Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ̀lú ló laró, ẹ̀tù ló nìbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù. Alẹ́ yìí lẹni wá o, àwa náà ṣẹ̀lá nìyẹn, nítorí pé béèyàn ò bá ń ṣe tẹni kì í wò kàn ní ẹni. Ẹ ṣeun tẹ̀ ń wò wá lóòrèkóòrè nígbà gbogbo. Ọjọ́ Ajé ní Yorùbá pè òní, ajé òkúkú lùsọ̀, ajé yóò kúkú fi ọ̀dẹ wa ṣe bùgbé. Orí gbé ọdẹ títí, ọdẹ rìn títí, kágbó rẹ́ran pa. Orí gbé àgbẹ̀ títí, àgbẹ̀ kọbìkọbì ó padà jèrè lẹ̀. Èdùmàrè má ṣe tiwa láṣẹ dànù, àṣejèrè ni ó ṣe wá lọ́ọ̀dẹ kó wá. Gbogbo wa la mọ̀ wípé ọ̀pálámbá ni wọ́n pègò, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì, àfọ́kù bíríkì olùgúlùtù, alákúgí òǹlàkólàgì. Ìgbà ilé wo ò ní fọ́, ìkòkò àti jẹ́wọ́ sì ní dàpáàdì láṣẹ Èdùmàrè. Ẹ wò ó, a sì ní sọnù o, ká tó sọnù àní fàkà kan jẹ́kọ̀ òsì ní jẹ́bẹ̀ kò ní talẹ̀ alọ́ọ̀dẹ yìí. Ẹ kú kalẹ̀, ẹ kú ojúmọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI, ìyẹn BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà rèé, bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rẹ̀ rèé o. Ọ̀dà náà a ti bẹ̀rẹ̀ náà nu. Wọ́n ní adébíyẹyìn mọ̀ọ́sí, wọ́n ní àgbà ọ̀lẹ́ni. Àwọn kókó òròyìn ti létè ń bọ̀ wájú mi, wọ́n tò lọ́wọ́ wọ́ àfi bí ọmọ iléèwé. Ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ sí mú wọn jáde lóní kánmọ́nkóbó. Ìta gbangba àwọn ìròyìn Daily Post tí mo ti kọ́kọ́ wò ròyìn eléyìí tí ń fẹ̀ fún bọ̀. Kí ló wí gan? Ó wí pé ẹ wò ó, kí n má tàn yín, gbogbo ń tó bá gbà láti fi di ààrẹ ní sà nípa, kódà mo lè jẹ́ kí ẹrẹ̀ ta bá mi, èèyàn ọ̀káyé màá dépò yẹn ni. Ta ló sọ̀rọ̀? Bọ́lá Ahmed Tinubu ó fọ̀n sóde. Báwo ló ṣe sọ? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Òmíì tó tún wà látàpá bí lórí ọ̀rọ̀ epo bẹntiró eléyìí tí ó di ọ̀wọ́n gógó láàkó yìí, tó jẹ́ páwọn èèyàn ń gbìyànjú àti ríra àwọn ọ̀padà tún ríra. Kí ni ń ṣẹlẹ̀ gangan ni ìròyìn ń sọ. Ẹgbẹ́ TUC wọ́n wí pé ọwọ́ tá a fi ń sọ̀yà yìí, ẹran la fi ń sọ, kìí mọ̀ kẹ̀dẹ́ sí egun kẹ, nítorí pé kí ni à á dáhùn òṣìṣẹ́ wa dúró wípé ẹ má lọ bí iṣẹ́ o, nítorí pé kúkú tí wọ́n níròyìn yẹn ń sọ. Ojúde ìwé ìròyìn Daily Post náà ni mo mọ̀ tí ń mú yẹn náà. Òmíì tó tún wá ń yọjú bọ́rọ́ síta ń bí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà wípé ẹ̀yin èèyàn lù ú, ẹ lọ fọkàn balẹ̀. Lóòótọ́ a gbà láti gbẹ̀bí wípé àwa gan la jẹ̀bi, ṣùgbọ́n ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ó tó tó. Ẹ wò ó, inú wa náà dùn pẹ̀lú àwọn ìnira eléyìí tó ń bá yín fínra yìí níròyìn yẹn ń sọ. Ojúde ìwé ìròyìn Daily Post òun náà ló mú jáde ní déédéé àsìkò yìí. Òmíì tó tún yọjú bọ́rọ́ síta gbangba ìwé ìròyìn Vanguard látàpá bí wọ́n wí pé èèmọ̀ rèé o, irú kí wá rèé, àwọn agbébọn tún sọsẹ́, wọ́n sọsẹ́ nípínlẹ̀ Ebonyi, wọ́n ṣekú pa òṣìṣẹ́ àjọ NDLEA kan lọ́wọ́ kan náà. Kí ló tún wá ṣẹlẹ̀ níbẹ̀?
Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Lórí ọ̀rọ̀ nǹkan tó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo bẹntiró, mo tún rí míì tó rá sáré lálẹ́ ń bí tó ní Tóbi Fásùgbà bẹ̀m̀bẹ̀yẹkẹ kàmí kàmí. Mo ní ó farabalẹ̀, kì í ṣe tìjà. Ìròyìn yẹn sọ wípé ẹ wò ó, ọ̀wọ́n gógó epo sì máa wà títí di òpin oṣù tá a wà nínú ẹ̀ yìí. Èsì ò ló gbẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan. Ojúde ìwé ìròyìn Vanguard náà ni mo ti ń wò ó láàárọ̀ òní tí mo sì ń kà á sójú táyé. Lápá kan náà, nínú ìròyìn míì tó wà ń bí, ó ní àwọn darandaran ya bo ilé ìlú Samuel Ortom, wọ́n ṣekú pààyàn mẹ́ta, mọ̀lẹ́bí ẹ̀ gan wà ń bẹ̀. Ibo la fẹ́ bá yàrá já? Wọ́n ti kan àwọn gómìnà náà báyìí kú níròyìn yẹn sọ. Vanguard ó sọ ọ́, mo sì kà á. Ìmíì tó wà ń bí, ojúde ìwé ìròyìn Vanguard náà ló ti yọjú bọ́rọ́ tó ń jáde bọ̀. Mo ní bọ́ọ̀ta bọ́ọ̀ta, ò lè wá dẹ́rù bà mí, kí ló wà ń bẹ̀? Èsì ò eléyìí ó ka ó múni kárí sọ. Kí ló ń sọ? Ó ní abiyamọ kan, ẹni tó lóyún kan, ìyẹn obìnrin kan tó lóyún àti àwọn mẹ́jọ míì, ó ní wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá kọ̀ọ̀kan tó wáyé ní Kwara. Wọ́n níná lójú wọn pa. Èsì ò ìwé ìròyìn Vanguard náà ló gbé ní dédé àsìkò yìí. Ọ̀dà náà, àwọn eléyìí ní ń kà fún lówùúrọ̀ òní ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ tẹ́ láǹfààní àti jẹ̀gbáládùn ẹ̀dùn yùngbàyùngbà tómi alágbàmọ̀ nàkàì. Ẹ má gbàgbé o pé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ tẹ aago ránni létí yẹn kẹ́ ẹ lè máa mọ bá a ṣe ń gbé àwọn ètò wa jáde, nítorí àwọn ètò wa tó lárinrin. Lọ́wọ́ kan náà, ẹ má tó gbàgbé láti bọ́ sí ojú òpó ti Facebook. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ má sì tún gbàgbé o, bẹ́ẹ̀ bá ti bọ́ sójú òpó ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ tún wá mọ̀ kíní kàtẹ́ ṣe lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó ra ń yọ́kẹ́lẹ́ bí ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ẹ dé kẹ́ ẹ sì mọ̀ ṣe rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn gan. Tẹ́ ẹ bá ti pè é, yàrá àpolongo ọjà wa lẹ́jà sí ohun tẹ́ ẹ gbé dání tẹ́ ẹ fẹ́ káyé mọ̀ yẹn, ìrọ̀rùn lọ́bádé. Wọ́n láǹfààní àti mọ̀ tẹ́ ẹ gbé dání, á sì ṣe polongo ẹ̀ níkànnì yìí nírọ̀rùn lówó tí kò sì gajara lọ. Ọ̀dà náà, kí tó bẹ̀rẹ̀ sí wọnú ìròyìn ọ̀hún tán ló ní kòńkòndán fún dédé àákò yìí, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún. Bí mo bá ti padà dé, á wọnú ẹ̀ gan lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, bẹ̀m̀bẹ̀yẹkẹ fún rẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. BGI TV lẹ̀ ń wò. Tí ò bá ti jẹ́ BGI TV, kò lè ṣe ṣe BGI TV ń dùn ọmọ yín, ó ń gbádùn ọmọ yín, ẹ̀ ń jẹ̀gbáládùn ẹ̀. BGI TV náà lẹ̀ ń wò lọ́wọ́. Ọ̀dà Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀, ibi tá a ti máa ń ka àwọn ìròyìn jáde fún yín, tá a sì tún yànnà náà ń gbà bá bọ́ sábala kejì lódì kejì lọ́hùn-ún. Ọ̀dà náà, ẹ̀já wa ti bí tún mọ̀ wọlé, nítorí àwọn ìròyìn yẹn ni wọ́n ń ṣe kàmíkàmí. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo ní ibo ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ ni ó ti wá, olóhùn ó lálẹ́ wò ní gìjà wá látinú ìwé ìròyìn Daily Post. Kí ló fẹ́ mú jáde ńbẹ̀ gan-an? Ìròyìn yẹn Ńgbà tí ń gbójú wo bẹ̀, mò ń wo ẹnìkan bẹ̀, gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní mò ń wò ó sọ̀rọ̀ jáde. Kí ló sọ? Ó wí pé ẹ wò ó, mo ṣe tán láti fara mi yí ẹrẹ̀, gbogbo ń tó bá gbà kí n sì padà dépò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun lọ̀rọ̀ tí Tinubu sọ. Aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, ó mà ló ń kéde eléyìí wípé gbogbo akitiyan eléyìí tó ń ṣe ní láti lè fi dépò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wípé lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC lòun sì ti ń dìde, tóun ti ń gbìyànjú àti máa sáré kàbàkàbà. Ó sọ eléyìí jáde lásìkò tí ń ṣe àbẹ̀wò sí àwọn baláyé kan pínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ti Aláàfin ti Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí, àti Olúbàdàn tuntun tó ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, ìyẹn Ọba Lékan Balógun. Ó ní mo wá bá yín, ẹ̀yin ọba aláyé wa, kẹ́ ẹ tètè súre fún mi kí ìbùkún lè bá mi lójú ọ̀nà nípa lílé ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ń fọwọ́ gbóyà pé ṣe rí nínú eré sísá eléyìí tí mò ń ṣe yìí ní láti lè fi dé ipò ààrẹ yẹn nígbà tí Muhammadu Buhari, ìyẹn ààrẹ tá a níbẹ̀ báyìí, bó bá ń kó àwùsà gbà lọ́dún 2023. Ó wípé kò sí ohunkóhun táwọn èèyàn lè ṣe tó lè mú kó rẹ̀wẹ̀sì, kò sí bá ṣe lè fà á tó, òun ò tiẹ̀ ní ríro, nítorí pé àfojúsùn gangan ló wà lórí ẹ̀mí òun. Ó tún ṣàlàyé sí i, ó ní ojú ọ̀gbagadì gan láwà yìí níbi agbé ságì agbá dáná àgbà yánú wàràwà oníbẹ̀ láwà yìí, níbi tó jẹ́ pé òun ó ti mú sàlóògùn gan gidi ní gbogbo bó bá ṣe gbà. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó yìí ló wá ń ṣàlàyé. Ó ní iṣẹ́ rí àwọn Aláàfin ti Ọ̀yọ́ àti Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó fi máwọn ọba aláyé wa míì, ó ní wọn ò ṣe é fojú kéré. Onítorí náà ló ṣe kọ́kọ́ wá bá wọn, ó ló sì pọn dandan kó ń bá wọn kó lè gba ìrékìrè dẹ̀ lè máa bá ń lọ nínú ojú ọ̀nà ìlépa sípò ààrẹ lọ́dún 2023. Ó wí pé èmi ò dunnú bẹ́ẹ̀ bá kọ́wọ́ tì mí gbígbẹ kẹ́tì kọ́wọ́rọ̀ lé, ló ń sọ fáwọn ọba àlàyé yìí. Ìròyìn yẹn fẹ̀, ó gùn, ó sì pọ̀ síbẹ̀. Ìwé ìròyìn Daily Post ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tó wà mí tí màá tún máa kà síta, òun ló ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo bẹntiró nílẹ̀ Nàìjíríà. Kí ni ó ń sọ? Ìwé ìròyìn Vanguard ló gbé jáde. Vanguard ó wí pé ẹ wò ó, epo bẹntiró ló ṣeé ṣe kó sì wọ́n títí di òpin oṣù kejì ọdún tá a wà nú ẹ̀ yìí o. Wọ́n wí pé a lè sọ pé a ti ṣèwádìí, a ti ṣèwádìí. Ìwádìí tó níròyìn sì ṣe ló ń ṣàfihàn wípé nígbà tí ó bá fi di òpin oṣù táwa yìí, epo bẹntiró yóò sì bá wọ̀ ọ́. Ó ní ń ṣe ní ààyè tó ṣòfò eléyìí tí wọn ò fi képo wọlé, òun ló ṣokùnfà ọ̀wọ́n gógó eléyìí tí ó wáyé làákò yìí. Wọ́n ní ìwádìí tó níwèé ìròyìn Vanguard eléyìí tí wọ́n ṣe ló ṣàfihàn bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀jẹ̀wọ̀ eléyìí tí wọ́n tó padà ṣe pẹ̀lú adarí àpapọ̀ tó wà fún ẹgbẹ́ àwọn elépo bẹntiró nílẹ̀ Nàìjíríà, ìyẹn alágbàtà epo bẹntiró IPMAN, ìyẹn Mike Ọ̀sátúyì. Òun ló fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ wá ń bí o, ọ̀wọ́n gógó epo yẹn eléyìí táwọn èèyàn sábà rírà yóò wáyé o, nítorí pé kí ni àwọn tí ń képo wọlé ò ráǹfààní àti képo wọlé láwọn àsìkò kan eléyìí tó sì jẹ́ pé nígbà bá ti yá, tí ohun gbogbo bá ti padà bọ̀ sípò, á tó bẹ̀rẹ̀ sí máa jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ epo nsóní. Ó ṣàlàyé, ó ní iṣẹ́ ẹ̀sìn máa wò ó ní ìjọba fúnra wọn náà ṣe sọ pé àwọn tí ń gbègbèsẹ̀ eléyìí tó lọ́rìn tí gbogbo yóò fi padà tó bọ̀ sípò nílẹ̀ yìí. Ǹjẹ́ bá gbàgbé, láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé wọ́n ti ń fi owó gegere kún epo bẹntiró fẹ́ni ẹni ó bá fẹ́ repo. Wọ́n wí pé àti pé ẹlòmíì gan wọ́n tún padà ń já kí lítà wọn sókè. Wọ́n ní nítorí ìdí tán fi ń ṣe eléyìí ni pé kí ó lè di èyí tí ò túbọ̀ rọrùn fáwọn èèyàn, nítorí pé epo tí wọ́n. Ó wá ṣàlàyé, wọ́n ní bẹ́ẹ̀ bá sì wò ó láwọn bòmíì, iye tó ń ta jálá epo kan ló ń lọ sí bíi 200 náírà. Àwọn míì 200 náírà ni wọ́n ń ta tiwọn, àwọn míì 500 náírà làwọn ń ta jálá epo kan tiwọn. Wọ́n wá wípé ha, èsì ò ní orílẹ̀-èdè bíi eléyìí tírú eléyìí sì wá ń wáyé. Ẹ wo ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tó tún jọ ọ̀rọ̀ epo bẹntiró Nípa epo tí ọ̀dà tí wọ́n ní wọ́n kó wọlé tó sì wá tún fa ìdíwọ́ díẹ̀ láàkó tá a wà yìí, ẹgbẹ́ òṣìṣẹ́ TUC tá a mọ̀ sí Trade Union Congress, wọ́n wí pé àwọn tó pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ àwọn eléyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dáwọ́ lílọ bí iṣẹ́ dúró ná nítorí ọ̀wọ́n gógó epo tí wọ́n ríra ń gbòòrò ayé láàkó tá a wà yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC òun ló ń ṣàlàyé pé lọ́jọ́ díẹ̀ sásìkò ibi nǹkan bá ń tẹ̀ wájú, ìgbésẹ̀ tá a gbé láti sọ yẹn ń tá a sì mọ̀ lámọ̀ alájà nùwé ò lè bù yẹn jẹ́ ẹjẹ́ àsọ tiwa. Òun lọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹni tó jẹ́ agbápòwó akápòwó fún ẹgbẹ́ TUC lápapọ̀, ìyẹn Muhammed Yunusa, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí gan fáwọn oníròyìn ìlú Àbújá lópin ọ̀sẹ̀ nínú ìpàdé ìgbìmọ̀ kan eléyìí tí wọ́n ṣe. Níbẹ̀ ló ti ní ẹ wá o, àwọn ò ní máa wò sùn ká máa wò sùn kí tàlùbọ́ sì wá kó wọ́. Wọ́n ní àsìkò ikọ́, wọ́n ní abẹ́ ń sùn ní, wọ́n ní oorun wẹ̀ irú àkó ikọ́. Daily Post ló gbé jáde. Ìmí ètò tó wà ń bí tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo bẹntiró. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà wọ́n wí pé ṣe rí bẹ́ẹ̀ ṣe wò wáyé, àwa gbà láti gbẹ̀bí, àwa sì gbà kẹ́ẹ̀dẹ̀bí rù wá nítorí ìnira tó kùnira ọmọ ilẹ̀ Nàìjíríà gan ń dún àwa gan. Òun tíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ń sọ nìyẹn. Ìjọba ilẹ̀ Nàìjíríà ló fọhùn eléyìí sóde lánàá nígbà tí wọ́n ń bá àwọn orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn. Wọ́n wí pé ṣe é rí, àwa náà mọ̀ tẹ́lẹ̀ wípé bí nǹkan ó ṣe rí leléyìí, a ò mọ̀ wípé ìnira kún ìnira ní ọ̀rọ̀ epo bẹntiróòlù ní mú wá, nítorí pé àwa gan ò ní lákàá. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wọ́n ní ṣùgbọ́n o, àwa ti gbà báyìí kó ti dé, ó ti dé náà nu, ẹ̀ wá jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, á tó wójútùú sí i tí gbogbo ẹ̀ ó sì lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Ẹni tí í ṣe olóyè Timipre Sylva, mínísítà kejì fọ́rọ̀ àlùmọ́nì epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà, òun ló bẹ̀rẹ̀ sí rawọ́ rasẹ̀ nínú àtẹ̀jáde kan tó gbé sóde látọwọ́ ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lẹ́ka àròyìn àti ìbáraẹnisọ̀rọ̀, ìyẹn Horatius Egua. Ó wí pé ẹ wò ó, ẹ dẹ̀bi rújọba, àwa gan ti gbẹ̀bí wa lẹ́bi, ṣùgbọ́n o, àwa kọ́ la fà á o, bọ́rọ̀ ṣe rí ló ṣe gbà nírú àákò yìí. Wọ́n ní gbogbo akitiyan tó sì yẹ ká ṣe ń làwa náà sì ń ṣe nítorí kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè mọ jẹ̀gbáládùn. Àwa gan kábàámọ̀ wípé irú èyí ṣẹlẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè wa, eléyìí tá ń darí kò dùn mọ́ wá nínú kọ́bọ̀. Òun lọ̀rọ̀ tíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ń sọ. Lọ́wọ́ kan náà ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀ pé ìjọba ilẹ̀ Nàìjíríà ní kẹ́ ẹ gbégbèsè, ẹ yé sọ̀rọ̀ ẹlẹ́nu lásán, ẹ fi ìyà tó lọ́rìn jẹ àwọn iléeṣẹ́ tó képo dọ̀tí wọlé tó padà kó wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láàkó yìí, tó sì mú ìnira gógó bọ́mọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Post òun ló gbé e jáde ní déédéé àsìkò yìí o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ mọ̀ pé kì í wararo, kì í rẹ̀pẹ̀tì, kì í sú ẹ̀gbẹ́, kì í nàgẹ̀rẹ̀, kì í wòsàn, ó tún tẹ̀ wájú náà nù ni. Ọ̀dà náà, ẹ jẹ́ n túmọ̀ múròyìn kan jáde wá láti apá bí níbi tí ròyìn ti sọ wípé ìkúnlẹ̀ abiyamọ o, ìpínlẹ̀ Benue lélẹ́yìí ti ṣẹlẹ̀. Àwọn bíi mọ̀lẹ́bí gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, bíi mẹ́ta òun ló jẹ́ wípé àwọn tó jẹ́ afurasí darandaran ti ṣekú pa. Wọ́n ṣàlàyé pé òpópónà kan eléyìí tí ó wà ní Lọ́díẹ̀ sí Gbàjìmbà òun ló ti wáyé níjọba ìbílẹ̀ Gúmá ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní gómìnà káwọ́ òkè, ó káwọ́ lérí pé irú kíwá rèé ló ṣubú ti àwọn ìpínlẹ̀ náà àti nílùú abínibí tòun. Gómìnà sọ̀rọ̀, ó ní èsì ò àwọn darandaran yìí wọ́n tún ti dèrè o, wọ́n tún ti ń sọ̀rọ̀ bí agbọ́n. Wọ́n ní àwọn kan mọ̀ ní tó jẹ́ ọkùnrin méjì, obìnrin kan, wọ́n ní wọ́n ń bọ̀ lórí kẹ̀kẹ́, lórí ọkọ̀ ìyẹn ọ̀kadà wọn. Wọ́n ní bí wọ́n ti ń bọ̀ pẹ̀lú ọ̀kadà wọn ní àwọn tó jẹ́ darandaran yìí ni wọ́n ṣekú pa méjì, bákan náà ni wọ́n sá ìkan pa títí lójú ikú. Wọ́n á wípé a irú èwo leléyìí ńgbà táwọn ẹni ẹlẹ́ni tó ń padà bọ̀ ní láti oko wọn sílé léyìí tó sì wá ń wáyé. Wọ́n lójú ohun tó kù díẹ̀ káàtó. Wọ́n ní wọ́n ti gbé òkú àwọn wọ̀nyẹn lọ sí ibùdó ìgbókùpamọ́sí nílé ìwòsàn kan ní Gbàjìmbà. Gómìnà sọ̀rọ̀, Ó wípé ìṣekúpani àbáàdì òrèkóòrè eléyìí tí ń wáyé yìí ti pọ̀ jù. Wọ́n wípé ìtàjẹ̀sílẹ̀ yìí ti tó gẹ́ẹ̀. Eléyìí tán ṣe lọ́tẹ̀ yìí, ó kan òun gẹ́gẹ́ bí gómìnà tán. Ó ní kò kúkú sígbà tí ò kan nítòótọ́, ó ní ṣùgbọ́n eléyìí ti ń pọ̀ àpọ̀jù. Lọ́wọ́ kan náà, òun ló ṣàlàyé ọ̀rọ̀. Ó wí pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò lè yádìẹ àdísẹ́, bó bá yádìẹ kò lè yẹ tí fà á. Ó wí pé ẹ wò ó, gbogbo ìsapá tó yẹ káwọn ṣe làwọn ó gbìyànjú àti ṣe ń bi àwọn bá dé yìí. Ó wí pé àti wá gbà báyìí pé àwọn Fúlàní kan tó wá láti ilẹ̀ Nìjẹ́, láti Senegal àti Mali gan, àwọn gan ní ń fa eléyìí ó lórílẹ̀‐èdè Nàìjíríà. Oníjọba àpapọ̀ sì wá fọwọ́ lẹ́rán, wọ́n wá wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ lérò náà. Ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní àsìkò tí tó wà yìí táwa bẹ̀rẹ̀ sí gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ìjọba àpapọ̀, ẹ wò ó, ìwà láabi ti tó gẹ́ àti ké sí yín títí ẹ gbọ́. Ó ní ẹ̀yin ọ̀dọ́ wa ní ìpínlẹ̀ Benue, ẹ má wò sùn, ẹ̀yin gẹ́gẹ́ létò ààbò fúnra lára yín, ẹ yanjú ẹni tó bá yẹ kẹ́ ẹ yanjú, nítorí pé ẹ wò ó, ìjó tó bá káni lára wọn lòun là á dì kúkú jó níròyìn ń sọ. Vanguard ó gbé ọ̀rọ̀ yẹn jáde, mo kà á bẹ́ẹ̀ bó ṣe gbé jáde láàárọ̀ òní. Òmíì tó tún wáyé lórí ọ̀rọ̀ ìṣekúpani, wọn láwọn kan tán jẹ́ agbébọn, wọ́n ṣekú pa òṣìṣẹ́ àjọ NDLEA, ìyẹn àjọ tó ń gbógun ti gbígbé, gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣe ni wọ́n mọ̀ tún lọ ṣekú pa ọ̀kan nínú wọn. Wọ́n náà dojú ìjà kọ wọ́n gan níbùdó tí ò jìnnà síbùdó àwọn ọmọ ológun tí ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi. Kí ìròyìn ń sọ gangan, wọ́n wípé òṣìṣẹ́ àjọ NDLEA kan eléyìí tí wọ́n wà ní ibùdó ti Ẹ̀sángbò ní òpópónà tó wá láti Enugu sí Abakaliki ni wọ́n ṣekú pa lánàá òde yìí. Wọ́n wípé ń ṣe làwọn yòókù ni wọ́n fara pa yánnayànna látọwọ́ àwọn agbébọn. Wọ́n ní kò wá mọ síbẹ̀ nìkan, nígbà tí wọ́n tún wá ṣèyí tán, wọ́n tún gba ìbọn ọ̀kan nínú wọn, wọ́n gbà lọ. Èsì ò, ibo la fẹ́ bá yàrá já sí? Wọ́n ní ọkọ̀ ilé tí wọ́n máa ń gbé tí wọ́n fi kọ̀wọ́ rìn yíde tó jẹ́ ti àjọ NDLEA ní agbègbè náà, wọ́n náà tún jó. Lórílẹ̀‐èdè tó ní ààrẹ, tó ní àwọn adarí, èsì ò, ìròyìn ẹ̀ ń sọ nílẹ̀ Nàìjíríà. Vanguard ló gbé e jáde. Oníbo la fẹ́ bá yàrá já sí? Oníròyìn wá mí kanlẹ̀, ó gbójú wojú Ọlọ́run, ó wí pé Ọlọ́run dá sọ̀rọ̀ lẹ̀ yìí o. Ìmíì tó tún yọjú bí ló sọ̀rọ̀, ó wí pé ẹ wò ó, ìjàmbá ọkọ̀ kan wáyé ìpínlẹ̀ Kwara, ó ṣekú pa aboyún kan, èèyàn mẹ́jọ míì. Nínú àkọọ́lẹ̀ tó níròyìn ṣe náà ti fi hàn débẹ̀, wọ́n wí pé aboyún kan àti èèyàn mẹ́jọ ni wọ́n gbẹ̀mí mì tí náà sì jó níbi ìjàmbá ọkọ̀ tó laná. Wọ́n ní ọkọ̀ kan eléyìí tó kérò ló kàn sáré kàbàkàbà tó sì lọ sọrí mọ́ ọkọ̀ elépo. Ọkọ̀ elépo tó sọrí mọ́ ìyẹn bá bẹ́nà bùlà. Wọ́n ní kí lèyí ṣẹlẹ̀ sí aboyún kan, èèyàn mẹ́jọ, ó gbẹ̀mí mì lójú ẹsẹ̀. Ńlá àwọn mẹ́jọ míì ní lórí kó yọ, ṣùgbọ́n iná jó àwọn náà, ṣùgbọ́n wọ́n ní àwọn sì mórí bọ́, wọ́n kó wọn lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Wọ́n lé ìgan ló ṣẹlẹ̀ lánàá ní nǹkan bí aago 8 òwúrọ̀ náà. Wọ́n wí pé àwọn tó sojú mi kò ró ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n wí pé èèyàn bíi 20 ni ó wà níbi ìjàmbá ọkọ̀ náà. Èèyàn mẹ́jọ ló jẹ́ ọkùnrin, èèyàn 12 sì jẹ́ obìnrin nínú ọkọ̀ náà. Wọ́n wá ṣàlàyé pé àjọ FRSC, ìyẹn ààbò ojú pópó nílẹ̀ yìí, wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn pé a kẹ́sì máa wo nǹkan o, àwọn tí wọ́n jẹ́ awakọ̀ náà, ìyẹn ti ọkọ̀ elépo, kò ní ìwé ẹ̀rí pé mo tó tún láti wakọ̀. Eléyìí tó wá ti ọkọ̀ èrò náà, wọ́n ní ẹ̀ náà ní ìwé ẹ̀rí mo tó tún láti wakọ̀ tá a mọ̀ sí driver's license. Wọ́n ní wọn ò ní o. Wọ́n sì ní eré àsápajúdé wàhálà ni nìròyìn ń sọ. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ òní. Ẹ wò ó, wọ́n wí pé wọ́n ti kọ́ lẹ́yìn bí ò bá ju méjì lọ, tó bá ti lè bẹ̀rẹ̀ jẹ mèébó tó ọ̀dà náà. Níbi àwa bàdé ìyẹn jẹ́ mọ́ bọ́ sí abala kejì lórí ètò yìí, níbi tá a ti máa ń yànnàná àwọn ìròyìn kan lára eléyìí tá a ti kà láàárọ̀ òní. Ọ̀dà náà, ẹ já bẹ̀rẹ̀ látàpá bí. Lákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ bọ́ sí ojú òpó ti YouTube yín. Bó bá jórí Facebook lẹ tí ń wò wá báyìí báyìí, ẹ bọ́ sójú òpó YouTube yín, Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ tí aago rán ní létí yẹn kẹ́ ẹ lè máa mọ àwọn ètò wa míì tá a bá tún gbé jáde fún yín. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sí ojú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣẹ̀wárẹ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán tó lọ yẹn ń lẹ́ẹ̀mú tẹ́tẹ̀ láti fi kàn sí yàrá polongo ọjà wa, ká polongo ń tẹ́ gbé dání káyé lè mọ̀ ọ́n. Lọ́wọ́ kan náà, tẹ́ bá tún fẹ́ ká wá ká ayẹyẹ yín sílẹ̀, ìrọ̀rùn lọ́ba dé o níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi, Mr Smoothie lórí afẹ́fẹ́ bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ fúnra ẹ̀. Ó dáa, ó yá, ẹ̀jẹ̀ bọ́ sábàlá kejì tán nítorí ààyè òfẹ́ omi gbóná ìpẹlẹnu afẹ́tẹ́lẹ́ ọ̀fọ́nà kan kì í dúró rojọ́ àbẹ́yìn ti rí rí. Ó dáa, ìròyìn àkọ́kọ́ tá a mọ̀ tó ń fi yànnà náà rọ̀, Bọ́lá Ahmed Tinubu, ìyẹn aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC tó ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó, ó sọ̀rọ̀. Ó wí pé òun ṣe tán wàyí láti farahàn yí rẹ̀ lábẹ́ ohun tó bá wù kó jẹ́. Òun ṣe tán, àníṣe àfojúsùn yẹn tí í ṣe ipò ààrẹ, òun fẹ́ débẹ̀. Kódà bí ààrẹ Muhammadu Buhari báyìí kúrò lórí ipò báyìí, òun yóò sì bọ́ síbẹ̀. Lásìkò yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá ń sáré kàbàkàbà báyìí, ó ń lọ sọ́tún sósì kàn sáwọn ọba àlàyé. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbà kan ló wá sí ìpínlẹ̀ Ògùn tó wá yọjú sáwọn ọba àlàyé wa kan nípínlẹ̀ Ògùn, eléyìí tí àwọn kan ti ń sọ pé ń tà sí rí níbi tí ìdí bàbá ti rẹmi. Ìyẹn bẹ́ẹ̀, ibi mo sì ń lọ kọ̀ọ̀hún. Ẹ wá máa wo nígbò wáyá, wọ́n tún gba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, wọ́n lọ kàn sí ẹni tí ṣe Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti Aláàfin ti Ọ̀yọ́, níbi tó ti ń sọ pé ẹ wá bí ìsúre yín mò ń fẹ́ o, ẹ súre fún mi o, kí n lè mọ tẹ̀wájú láti lè díje dupò ọ̀hún, kí n sì lépa ìpinnu mi láti dépò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní a sì ń mẹ̀yẹ́ bọ̀ lápò rèé. Ó ní kò sí kankan náà táwọn náà ní lọ́kàn láti dépò ààrẹ tó lè sọ pé bóun tó ń ṣe jẹ́ lórílẹ̀‐èdè yìí. Ó ní kò sí. Bọ́lá Ahmed Tinubu, àwọn kan ní àá àá ẹ ti dàgbà ní táwọn kan sọ nìyẹn. Àwọn kan ní bàbá ẹ sì lọ sinmi. Ṣe gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn kọ sójú òpó ayélujára nígbà tí bàbá lọ kí àwọn ọba aláyé nípínlẹ̀ Ògùn, eléyìí tí ìdí bàbá rẹmi? Àwọn kan ní kì í ṣèdí bàbá lọ́rẹ̀mí o, wípé ṣèṣe pé ẹ wò àìgbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀, ó ti yé yín. Ṣùgbọ́n ibi ọ̀rọ̀ dé dúró, oríṣiríṣi àwọn Reno Omokri sọ̀rọ̀, olùrànlọ́wọ́ sí Goodluck Jonathan nígbà náà lọ́hùn-ún, ó sọ̀rọ̀, ó wípé àìsàn enuresis ní bá bàbá ja. Ó ní kí bàbá ó tètè lọ gbàtọ́jú o, ó láàkó kọ́ rèé láti máa ṣe jàǹgàlà jòǹgóló kan kiri. Ẹ gbọ́, ṣáfẹ́ sọ pé àwo mọ́ nípò ààrẹ jẹ́ fún bàbá yìí? Èrò yín ẹ fi sọ́wọ́ sàlẹ̀, èmi kọ́ máa sọ, ẹ̀yin ẹ fi sọ́wọ́ sàlẹ̀ ká wò ó látàpá abẹ́yẹn. Èrò yín ń tẹ́ ẹ rí nípa ẹ̀. Ṣùgbọ́n àwọn kan ní ẹ jẹ́ fi bàbá yìí lẹ̀, ẹ jẹ́ ó ṣe tiẹ̀ o. Kókó bẹ̀ ni wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo akitiyan eléyìí tí ń sàbáyé tó ń kàn sáwọn ọba aláyé lọ́tún lósì. Àwọn kan ní sí àsìkò rèé, wọ́n ní ìgbà yìí láàárọ̀ tarúgbó sunkún oge. Wọ́n wípé ṣé bàbá ti gbàgbé ìgbà tí yóò kó rẹsì kẹ̀tíkẹ̀tí lọ́dún mọ̀lẹ́bí ẹ̀ lókè ọ̀yà? Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní Ìbàràpá ń dò ní àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní kò sí ní tó jọ pé wọ́n fún yàn lówó ìrànwọ́. Wọ́n ní owó ẹgbẹ̀lẹ́mùkún owó bàbá kòròkì ọ̀yà nígbà tí wọ́n sọ pé àwọn ẹni bí àwọn agbébọn wọ́n ṣe àkọlù sáwọn ibì kan bẹ̀. Wọ́n ní bàbá lọ ṣẹ̀tọ́. Wọ́n ní ṣùgbọ́n ilé èèyàn lè balẹ̀ jẹ́, èèyàn lè mọ́rì tí lérò kó sì fẹ́ lépò. Wọ́n ní kí ni ìyẹn túmọ̀ sí? Wọ́n ní ṣé ìyẹn túmọ̀ sí wípé ẹ má wọrí o, ẹ̀yin aráalé, ẹ̀ sì jẹ̀gbádùn? Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀, àwọn èèyàn ní kì í tàárọ̀ ṣèpin. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rí? Tọ́ Ìyẹn nùnà àwògedengbe ó gbọ́ tìta ó jókòó. Ẹ̀jẹ̀ mú mi látàpá bí. Èèmọ̀ rèé o, èèmọ̀ gidi ni, ó sì ti wọ̀lú tán. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn agbébọn yìí ti ń ṣòro sọṣẹ́, kì í ṣòní kì í ṣàná. Àwọn Fúlàní darandaran ti ń ṣòro sọṣẹ́, kì í ṣòní kì í ṣàná. Òun ló wà lára àdé tí Sunday Ìgbòho, olóyè Sunday Adéyẹmọ, tó fi ń kégbe tantantan pé ẹ fi agbègbè wálẹ̀. Òkè bẹ́ẹ̀ bá wá ní ẹ̀fẹ́ sì yẹn, ẹ̀já dá dúró. Ìfìyàjẹni pọ̀jù fáwọn èèyàn mi. Wọ́n mọ̀ fipá bá wọn lájọṣepọ̀, wọ́n mọ̀ ṣe wọ́n léṣe, wọ́n pa wọ́n. Ó tó gẹ́, ó ní ọmọ lẹ́ẹ̀fì ni. Ẹ wá gbọ́, àwọn darandaran, àwọn agbébọn, yàtọ̀ sí pé wọ́n ṣekú pa òṣìṣẹ́ NDLEA kan ní ìpínlẹ̀ Ebonyi, ẹ tún gbọ́ eléyìí tó ṣẹlẹ̀, tó tún ṣẹlẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Benue tí í ṣe Samuel Ortom. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ kan, wọ́n tún ṣekú pa wọ́n, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú abínibí ẹ̀. Wọ́n yìnbọn fún méjì lórí ọ̀kadà, wọ́n sì padà ṣàkànpa. Ó ló ti wá fojú hàn dé báyìí pé àwọn Fúlàní yẹn gan ló wà ń di ọ̀rọ̀. Ó là kégbe títí títí, ó ní kò sí ń tá a rí. Apariwo títí ayányányán, kò sí ń tá a rí. Ó ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà sì ń wòran. Ó láti kégbe tó fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbégbèsè tó yẹ ká gbé. Oníjọba ò gbé, ṣáwa náà rí ni ṣèjọba gbé? Kàkà kíjọba gbégbèsè, ṣe ni wọ́n ń fọwọ́ ra wọn lórí wípé ẹ káre o. Ẹnu ẹnu lásán sábà ń sá níjọba ń lò. Kò dé kó rí bẹ́ẹ̀. Ó dá ìgbà wo la fẹ́ ṣèyí dà? Béyìí bá bẹ̀rẹ̀ sí tẹ̀ wájú, ogun náà fi ń fà lẹ́sẹ̀. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom wá wípé ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ tá a ní nípínlẹ̀ náà, ó ní ẹ má wò sùn o, kí tara yín má bàa wò sùn, ẹ di eléètò ààbò ara yín. Ẹnikẹ́ni nínú wọn tẹ́ ẹ bá gbámú, ẹ yanjú ẹ̀. Ó ní ẹ yanjú ẹ̀. Ó dàbí tó ti ń tó àsìkò wáyé, ó ti ń ka àwọn náà nu, ó dàbí tó ti ń ka àwọn náà nìyẹn. Ṣé wàá dìgbà tó bá tó kàn wọ́n kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa kégbe sóde? Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká mọ tó tọ́, nítorí pé bó bá ṣe pẹ́ sí ló máa máa ṣòro lágbára nípọn sí o. Kò sì dá kí nǹkan bàjẹ́ ju báyìí lọ kó tó di pé òye èyí ó tó wá sí pé n tó yá ṣe rèé. Ẹ wo àìmọ́ni mọ̀ gẹ́ ìpéǹpéjú làlá fìlà bí fìlà wa kọjá péǹpéjú adé bàbá ṣe sí nǹkan. Ẹ jẹ́ àmọ́ sẹ́nu ló ń bí abadé yìí ní dédé àsìkò yìí láàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Mo mọ rírì gbogbo yín, àmọ́ rírì gbogbo yín bẹ́ẹ̀ ṣe wò wá lóòrèkóòrè tẹ́ sì ń tẹ̀lé wa nígbà gbogbo níkànnì yìí, nítorí ìfẹ́ wa lẹ́ní. Èmi àmọ́ wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìkànnì wa tẹ̀ ń wò, ìfẹ́ wa lẹ́ní. Ẹ dẹ̀ ṣe púpọ̀ tẹ̀ ń nífẹ̀ẹ́ mi. Bí mo ti ń kà á sétí gbọ́ yín tẹ̀ sì ń fẹ́ bẹ́ẹ̀, yọ yẹ yín o, kò ní yẹ ẹ́ lẹ̀ lágbára Ọlọ́run. Tọ́ ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ tẹ aago rán ní létí kẹ́ ẹ lè máa rí ìsọfúnni gbà nígbàkigbà tá a bá ti gbé tó wa jáde. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà ń sàlẹ̀ amóhùnmáwòrán yín ń lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà. Ẹ ṣé púpọ̀ o. Ọ̀dà náà, ẹ jẹ́ ká máa ṣe lọ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rẹ̀. Ẹ ṣeun o, ó dìgbà kan náà ká tún fi rè pàdé. Ẹ fèrè oyin sọwọ́sọwọ́ ìsàlẹ̀ yẹn ká mọ̀ ní tẹ́ ẹ ní lọ́kàn. Ẹ pàdé èmi lórí ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé láìpẹ́. Lọ́wọ́ kan náà, ẹ pàdé Ràbílà lórí ìròyìn náà lédè Gẹ̀ẹ́sì bí ó ti máa kà jáde fún yín. Ẹ pàdé Bàbá Gbàgede Ìmọ̀ fún rẹ̀ nígbà tí wọ́n ń ka tó máa ń ṣe àwọn ètò wọn lọ́lọ́kanòjọ̀kan dédé bí àsìkò bí wọ́n ṣe máa ń gbé jáde fún yín. Ẹ ṣeun o, yóò ju wá ṣe o. Àní sọnù ká tó sọnù o, àní fàkà kan jẹ̀kọ òṣì ní jẹ́bẹ̀ kò ní talé wa. Ó dìgbà kan náà.
BGI TV yìí mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.